Everybody come and see. I say come and hear, I don carry am come. Better information, superb advertisement, we no get rival. Oh, to get update and get inform oh, come to Celestial Half Hour. Celestial Half Hour TV, na we be the best information carrier.
Àánú máa ló ń sọ̀rọ̀, bàbá agbára mi máa kọ́ o, ìwọ ni.
Hallelujah, hallelujah, hallelujah. Ìjọ Celestial Church of Christ, Ojú Olúwa ń wò ọ́ Model Parish, Castle of Peace, pé gbogbo ènìyàn síbi ìkórè àgbà wọn ẹlẹ́ẹ̀kọkànlá, 11th year harvest thanksgiving. Theme: Harvest of Mercy, ìkórè àánú 2024. Ìsọjí yóò wáyé ní August 21, aago 5 ìrọ̀lẹ́. Àṣálẹ̀ àwọn ọ̀dọ́ àti àwọn akọrin, Friday 23rd, aago 10 alẹ́. 25th ní ìdúpẹ́ ìkórè pẹ̀lú ìlù àti orin ìyìn ní ilé ìjọsìn wa tó wà ní Làágà Estate, Ẹlẹ́pẹ̀, off Ìjẹ̀dẹ̀ Road, Ìkòròdú, Lagos State. Ọ̀pọ̀lọpọ̀ jíjẹ mímu pẹ̀lú ìbùkún àdúrélé yóò gbọ́wọ́ olùṣọ́ àgùntàn àgbà, Assistant Venerable Superior Evangelist Prophet Akíngbùlùgbé Ayọ̀dèjì. Ọlọ́run àwọn bàbá wa SBJ Ọ̀ṣọ́fà yóò máa retí yín. Jésù lolúwa.
Àwọn tí àdúrà ẹ máa ń ṣiṣẹ́ fún jù ẹ̀sà, ìwọ tó ní pálímì ìkórè ni o. Ẹ̀sà nínú ìkórè sà, àwọn nǹkan tó yé mi, ó ní gbẹ́gbẹ́ tí wọ́n bá kì fún ìkórè ló wá ṣe ló máa ká lẹ́yìn ìkórè. Bọ̀ tó o bá kì fún ìkórè, kò sí kankan fún ẹ lẹ́yìn ìkórè. Olúwa, ìkórè ìwọ́n ló lọ sí nínú yìí. Àdúrà kan tó kù tó máa sáré bẹ́ẹ̀ yẹn, ìkórè ìwọ́n ló lọ sáré sáré àdúrà.
Jésù Kristi lọ́jọ́ ìwọ.
Jésù Olúwa wa. Jésù Kristi Olúwa wa. Àdúrà rẹ ti gbà. Sọ bá àdúrà mi gbà. Mo bá àdúrà mi gbà. Ó lọ kó máa sì mí lọ. Ó lọ kó máa sì mí lọ. Ẹ wá fún Jésù.
Ẹjọ́ àti ẹgbẹ́ fún wa, orí ẹ̀rọ ayọ̀ sí Olúwa, ẹ̀yin ilẹ̀ gbogbo ẹ̀fọ́ ayọ̀ sí Olúwa, ẹgbẹ́ tẹ̀ ẹjọ́ síwájú rẹ̀, kí ẹgbẹ́ wà pé Olúwa òun ló dá wa bí ẹni àwọn àwa ní ènìyàn rẹ̀ àti àgbẹ̀mọ́gbà rẹ̀, ó ní kí a máa fi àwọn àdúgbò àti sí àbàlá rẹ̀ tó bí, ó ní kí a máa dúpẹ́ sí àti àti ìfowópamọ́ rẹ̀, ìgbẹ́ tí Olúwa pọ̀ ní oore, àánú rẹ̀ kò ní gbàgbọ́, nítorí náà láṣẹ dúpẹ́ lọ́wọ́ rẹ̀ fún oore rẹ̀ nínú ayé wa, fún oore rẹ̀ nínú ìjọ yìí, nítorí tí ò fi ìjọ rẹ̀ sílẹ̀, ó jẹ́ kí ìjọ rẹ̀ gbàgbé, ó jẹ́ kí ọmọ ìjọ kọ̀ọ̀kan kó lọ sọ̀rọ̀, ó yẹ wá gba agbára, alágbára wá gba ìra, ọgbà tó gbogbo gbogbo ìgbésẹ̀ gbogbo, àwọn ọgbẹ́ tẹ̀wọ́ wá, àwọn ìjọ wá, ó yẹ wá gba ọpẹ́ wa, wọ́n gba ìwọ lẹ́dàá, wọ́n sì wá sílẹ̀, má kọ̀ wá sílẹ̀, ẹ wà pẹ̀lú ẹlẹ́dàá, Jésù Olúwa wa. Torí náà lọ ṣe dá Olúwa. Nítorí torí náà lọ ṣe dá Olúwa. A lè ṣe a lè wí lè ṣe. Torí náà lọ ṣe dá Olúwa. Láti sáré bọ́ọ̀ bí àti ìdáàbòbò fún ọ̀rẹ́ rẹ̀ nínú ayé wa, nínú ìjọ yìí, kò jẹ́ kí ìjọ ìkó rẹ̀ sílẹ̀. Agbára Ọlọ́run ń jọba lórí èdè náà, agbára rẹ̀ ló sì fi wọ́n sílẹ̀. Agbára tó máa fi ṣàṣe ìjọba fi ṣàṣe lórí agbègbè rẹ̀ wá. Olówó wa ní agbára sọ́ọ̀dì àdúrà Jèhófà Jésù Kristi, Máíkẹ́lì mímọ́, Ọlọ́run ìjọ mímọ́, Ọlọ́run bàbá àṣẹfà, agbẹ́yìnbá ṣe yín lọ́wọ́ fún oore ọ̀fẹ́ yín, fún àánú yín lórí òkè yìí, lórí ilẹ̀ yìí.
Ilẹ̀kùn ayọ̀ mi ti ṣí.
Ìwọ tó mọ̀ pé ilẹ̀kùn ayọ̀ ẹ ti ṣí, wàá ṣe ọkàn ẹ payá sí Ọlọ́run. Nítorí tí Ọlọ́run dá wa sí tó dá ẹ sí láti ọdún tó kọjá, ó tún kà á yẹ lọ́dún yìí, wàá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Onídùúpẹ́ lọ́wọ́ bàbá. Dúpẹ́ lọ́wọ́ bàbá. Sọ fún pé ṣe o. Olúwa wa. A mú àdúrà sókè. A dúpẹ́ gidigidi nínú ohun gbogbo tí Ọlọ́run ṣe fún wa tó ń dòkú. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, sọ́ọ́dì àdúrà. Jehova Jésù Kristi, Michael mímọ́, Ọlọ́run olóore ọ̀fẹ́, ọba tó mọ ohun gbogbo tó sì lè ṣe gbogbo, ọba tí ń jẹ́ èmi ni má ṣe bẹ̀rù, ògbìgbà tí ń pa láìlára, àwa tìrẹ rèé tó pè tó yàn. Adúpẹ́ lórí ìdílé, lórí ìjọ, lórí ọmọ, lórí ẹbí, lórí ọ̀rẹ́. Adúpẹ́ lórí ìjọ Ojú Olúwa ń wọ̀ ọ́. Adúpẹ́ pé ohun aburú kan ò jẹ́ ṣẹlẹ̀ sí wọn, wàhálà tàbí ìdààmú ò jẹ́ ṣẹlẹ̀ lórí òkè yìí. Láti ọdún tó ti kọjá tó ti ṣe irú ìpéjọpọ̀ báyìí, wàhálà ìdààmú ò jẹ́ ṣẹlẹ̀. Dúpẹ́ ọpẹ́ wa Ọlọ́run wa, gba ìwà ẹlẹ́dàá, amú ọpẹ́ wá, amú ìyìn wá, amú ògo wá fún ọ lónìí. Bàbá mímọ́, wá gba ọpẹ́ wa, ẹlẹ́mìí wá gba ìyìn wa, nítorí tá à ń fi ọpẹ́ fún ọ. Ó ní ẹ wá wá yọ̀ sí Olúwa, ẹ̀yin ilẹ̀ gbogbo, ẹ fa yọ̀ sí Olúwa, ẹ wá tẹ̀ nítorí síwájú rẹ̀, kẹ́yìn kó mọ̀ pé Olúwa òun ló dá wa, tirẹ̀ ní àwa, àwa ní ènìyàn rẹ̀ àti àgùntàn pápá rẹ̀. Ó ní kí a lọ sí ẹnu ọ̀nà rẹ̀ tó tọ́pẹ́ àti lónìí fún oore rẹ̀ nínú ayé wa, fún oore rẹ̀ nínú ìjọ yìí, nítorí tó fi ìjọ rẹ̀ sílẹ̀, ó jẹ́ kí ìjọ ìkó dàrú, ó jẹ́ kí ọmọ ìjọ kọ̀ọ̀kan kó yọ sọnù. Olúwa wa gba ọpẹ́ wa, alágbára wa gba yín ra, ọba tó mọ gbogbo tó sì lè ṣe gbogbo. Amú ọpẹ́ tọ̀ wá, amú ìtọ̀ wá. Olúwa wa gba ọpẹ́ wa, wá gba yín wa. Ẹlẹ́dàá, má fi wá sílẹ̀, má kọ̀ wá sílẹ̀, ẹ wà pẹ̀lú ẹlẹ́dàá. Jésù Olúwa wa. Torí náà lẹ ṣe jẹ́ Olúwa.
Nítorí náà.
Torí náà lẹ ṣe jẹ́ Olúwa. Ẹ lè ṣe, ẹ lè wí, ẹ lè wí, ẹ lè ṣe. Torí náà lẹ ṣe jẹ́ Olúwa. A tún sáré gbóhùn àdúrà sókè, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore rẹ̀ nínú ayé wa, nínú ìjọ yìí. Ó jẹ́ kí ìjọ ìpò rẹ̀ sílẹ̀. Agbára Ọlọ́run ń jọba lórí òkè náà. Agbára náà kó má ṣe fi wọ́n sílẹ̀. Agbára tó máa fi ṣàṣe ìtọ́ máa fi ṣàṣe ege kó lóa kó gbé wọ̀ wọ́n, kó ró wa ní agbára. Sọ́ọ̀dì àdúrà. Jehovah Jésù Kristi, Michael mímọ́, Ọlọ́run ìjọ mímọ́, Ọlọ́run bàbá Ọ̀ṣọ́fà, agbẹ́yìngbà ṣe yín lọ́ba fún oore ọ̀fẹ́ yín, fún àánú yín lórí òkè yìí, lórí ilẹ̀ yìí. Bí a ti ń pè yín, ẹ̀ ń dá wa lóhùn, ẹ̀ ń jẹ́rìí ara yín lórí òkè yìí. Olúwa wa gba ọpẹ́ wa, alágbára wa gba yín wa. Ọlọ́run bàbá Ọ̀ṣọ́fà, àkókò náà tó fún àjọ̀dún ìkórè. Ẹ̀yin olùkórè, ẹ wá kórè ayọ̀ fún wa lórí òkè yìí. Ẹ kórè ayọ̀ fún oníkọ̀ọ̀kan wọn. Gbogbo àwọn ọmọ ìjọ ìnílé lóko ní ìrìn àjò, Olúwa ẹ wá kórè ayọ̀ fún wọn. Ayọ̀ àjọ̀dún ìkórè ọdún yìí, ẹ jẹ́ kó tẹ̀ wọ́n lọ́wọ́, ẹ jẹ́ kó tẹ̀ wọ́n lọ́wọ́. Ẹ má ṣe dójú ìgbàgbọ́ tì wọ́n, ẹ rọ̀gbà yí wọn ká, ẹ ṣalátìlẹ́yìn wọn. Jésù Olúwa wa. A tún wá mú àdúrà sókè. A fún gbogbo ìrìn àjò tó máa rìn nínú àjọ̀dún ìkórè yìí, kí ọba kó bá wọn rin ìrìn àjò náà ní àrùn yìí. Ọba tí ń pa Ísírẹ́lì mọ́ tí kì í tó gbé, kó wá parí kọ̀ọ̀kan wa mọ́. Bí wọ́n ṣe ń rìn ìrìn àjò náà, kán rìn àrìn yè, kán rìn àrìn yege, kán má ṣe ṣubú sọ́nà. Agbára Ọlọ́run kó gbé wọn ró. Àdúrà. Jehovah Jésù Kristi, Michael mímọ́, alágbára ńlá, Ọlọ́run bàbá Ọ̀ṣọ́fà, iṣẹ́ rẹ̀ dé lórí òkè yìí, wàá gbàṣẹ wọn ṣe nínú ìrìn àjọ̀dún ìkórè yìí, kún wọn lọ́wọ́ ṣiṣẹ́. Ẹ̀mí mímọ́ rẹ tó fi rìn ní àrìnyè, tó fi ṣiṣẹ́ náà ní àṣepẹ́.
Tí ò ní kú sọ́nà bí èéfín, Olúwa wá gbé wọ̀ wọ́n. Alágbára ńlá o, ọba tó ní gbogbo agbára ní ìkáwọ́, akẹ́pẹ́ ọ́ o fún ìjọ ojú Olúwa ń wọ̀ ọ́, wá ró wọn ní agbára, má fi wọ́n sílẹ̀, má kọ̀ wọ́n sílẹ̀ o, gba gbogbo ògo Jésù Olúwa wa. Ẹbí raka ilẹ̀ èmi Olúwa mi ọba ológo.
Oore láti ọ̀dọ̀ rí Ọlọ́run wá, bàbá ṣẹ́gun balẹ̀ ìṣọ́ náà lórí. Oore tó máa mú yín tayọ, oore tó máa sọ yín di ńlá, oore tó máa fi ògo hàn, oore tó máa polongo yín jáde lórúkọ Jésù, mo ní kó búyọ jáde wá. Olùbùkún lórúkọ rẹ̀, Ọlọ́run jíjẹ́ ni Ọlọ́run ìjọ mímọ́, Ọlọ́run ìjọ yìí, lórúkọ Jésù ti Názárẹ́tì, mo ní kó bùkún fẹ́ni kọ̀ọ̀kan yín. Àtẹni tó kù díẹ̀ fún, àtẹni tí Ọlọ́run ti parí iṣẹ́ rẹ̀, orí ọ̀fẹ́ yẹn, àánú yẹn, bàbá ṣẹ́kó balẹ̀ wọn lórí. Súre fún ìjọ rẹ, súre fún olùṣọ́àgùtàn rẹ, súre fún àwọn ọmọ ìjọ, darapọ̀ mọ́ wọn, jẹ́ kó ṣeé ṣe, ṣẹ́ kó dùn fún wọn, ṣẹ́ kó yẹ wọn kalẹ̀, kó lè yàn án lógo. Jésù Kristi Olúwa wa.
Hallelujah sólúwa. Akọni ẹ̀sìn ẹ̀sìn ẹ̀sìn.
Wọ́n tó gba ẹ̀kọ́ bò bá mi wọ̀jọ́ mímọ́. Gbàdá tún wọlé tó a tún sọ pé ṣé inú eléyìí la tún wá kó sí.
Hallelujah.
Hallelujah.
Ọlọ́run ìgbàlà.
Ó fọ́sàrọ̀.
Ọlọ́run ìwòsàn, bàbá.
Ó kẹ́kẹ́ Àwọn máa tẹ̀ ní nǹkan báyìí la fẹ́ ṣe. Yàyà ló fi ń ṣe o. Ó ti sọ àánú nù. Iṣẹ́ tó máa ṣe tó jẹ́ pé ó máa fi ráàánú. Lórúkọ Jésù, èṣù onígbà kúrò lọ́wọ́ ẹ̀.
Àmín Jésù.
Ó wọnú ṣọ́ọ̀ṣì kókó gbogbo sí àtìta kan ní kí ló ń ṣe é, kò ní ẹ ṣáà jẹ́ máa fọ̀. Iṣẹ́ tó ríyàn fún mi nì, ẹ ṣáà jẹ́ máa fọ̀. Ó wá dúró àwọn tó ń fọ̀ ìgbà yẹn ló gbé fóònù yẹ̀yẹ́ dání. Ló ṣe báyìí kiri. Ẹ ti fọ, ó yẹ kẹ́ wá fọ bí, ó yẹ kẹ́ wá fọ bí. Ó sọ̀rọ̀ ẹ di iṣẹ́ máa lọ́mà. Hallelujah. Àsìkò tó yẹ kó ṣiṣẹ́ àánú. Harvest of mercy àbí? Harvest of mercy la pè náà. Iṣẹ́ wo ló ṣe tó fẹ́ fi gbà á ní? Ó jẹ́ tètè time ṣì wà fún ẹ báyìí o. What is today date? What is today? Wednesday, ọjọ́ àánú. Yàgbẹ́ Ọlọ́run kọ́lọ́run kó ràn ẹ́ lọ́wọ́. Tó o bá ti san okòrò ẹ̀ lọ tán o. Ó tẹ́ ẹ̀ rí gbogbo ẹ̀ ó ṣe lọ bá olùṣọ́ bàbá ẹ má bínú, nǹkan tó wà lọ́wọ́ mi ni ẹjọ́ ẹ jẹ́ kán gbà lọ́wọ́ mi. Màá fara ṣiṣẹ́ tó kù. Tó bá fara ṣe, wàá rèrè. Tó o bá ṣe nínú ìmẹ́lẹ́, tó o ṣe nínú pẹ̀lú ẹ̀gàn, tó o ṣe pẹ̀lú àbòsí, ẹ̀yin alábòsí. Mọ́jọ́ mọ́ mo rí wọ́n ṣe àbòsí bàjẹ́ bàjẹ́. Ajá àmùrè àmùrè àbòsí ni, ajé fìlàfìlà àbòsí ni, wọ fọkànà fọkànà àbòsí. Àwa wòlíì papọ̀, ó yẹ ká ní kíyèsára gidi. Wòlíì nínú àsìkò yìí, bàbá rí wòlíì mi, iṣẹ́ tó yẹ kó ṣe ní ṣọ́ọ̀ṣì kò ní ṣe, nǹkan tó yẹ kó ṣe kò ní ṣe, á dúró nídúró pé Ọlọ́run ṣe à ń lò mí. Ìdí ẹ̀ lómi wà o, tọkọ fi sá wọn lórí.
Tíyàwó gan fi sá lọ tí ò rí ìyàwó fẹ́. Dìde lórí ẹsẹ̀. Bàánú rẹ̀ máa ń sọ̀rọ̀, ta ló lè? Bàánú rẹ̀ máa ń sọ̀rọ̀, ta ló lè dá ọ dúró? Bàánú rẹ̀ máa ń sọ̀rọ̀, ta ló lè dá ọ lẹ́bi? Jẹ́kẹ́nu rẹ̀ sọ̀rọ̀ lórí ayé mi o, bàbá aláàánú. Ẹ máa jẹ́ ká kọrin ká tó ṣe gbogbo tí. Ta ló lè dá ọ dúró? Ta ló lè dá ọ lẹ́bi? Jẹ́kẹ́nu rẹ̀ sọ̀rọ̀ lórí ayé mi o, bàbá aláàánú. Hallelujah. Ẹ jẹ́ kó máa lọ bẹ́ẹ̀. Bátìrì wà fọ́jú, ìlú ẹsẹ̀ ló gbọ́, ó lẹ́ni tó ń kọjá yìí, ó náà wò rí o, àbáfọ́jú kọ́ ni wọ́n pè é. Ó ní ṣùgbọ́n eléyìí ò ní lọ tí ò ṣàánú mi. Ó ní Jésù ọmọ Dáfídì ṣàánú fún mi. Àwọn èèyàn ní kó dákẹ́. Iṣẹ́ wo ló ṣe táwọn èèyàn sọ fún ẹ pé kó dá kó fi sílẹ̀? Ta ló sọ fún ẹ pé kó má fowó ẹ̀ ṣiṣẹ́ f'Olúwa? Olùṣọ́gun ò lè sọ fún ẹ pé kó má fowó ẹ̀ ṣiṣẹ́ f'Olúwa. Jẹ́ ìsọ̀ kọ́kọ́ fún ẹ. Àwọn márùn-ún bíi mẹ́fà wọ́n kóra wọn jọ. Nígbà tó bá jọ́dọ̀ mi, àwọn náà ń ṣiṣẹ́ yẹn. Wọ́n ti parí ẹ̀ láàrin ara wọn, wọ́n ti sọ ẹ, wọ́n ti ta, wọ́n dẹ̀ táàtì ara wọn. Wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ iṣẹ́ yẹn. Wọ́n wá bá mi kọ́ tó ṣe ìwọ ò ní bẹ́ ò ní lọ bólùṣọ́ kó tó bẹ̀rẹ̀ iṣẹ́. O ti rò pé torí pé o ti jẹ́ o ti lówó, olùṣọ́ ò lówó. Pé wàá kọ́ dédé ṣe nǹkan kan nínú ìjọ, o ò lè ṣe lọ́dọ̀ mi. Bá lówó ẹ, owó lò ní fún mi, Ọlọ́run ò ní fún mi lówó ni. Bánú rẹ̀ bá ń sọ̀rọ̀, ta ló lè dá ọ dúró? Bánú rẹ̀ bá ń sọ̀rọ̀, ta ló lè dá ọ lẹ́bi o? Bánú rẹ̀ sọ̀rọ̀ lórí ayé mi o, bàbá ó yá kọrin. Àánú Ọlọ́run fẹ́ sọ̀rọ̀ nínú ayé àwọn kan. Nígbà tó bá máa kúrò níbí, ẹ máa lọ bẹ́ẹ̀. Àánú Ọlọ́run tó tóbi táyé ò lè dá dúró. Ní Olúwa ti bẹ sí ẹ̀mí ẹgbẹ́. Lórúkọ Jésù, àánú kó lọ sọ̀rọ̀ nínú ayé ẹ̀. Tó lè fowó ẹ̀ ṣiṣẹ́ f'Olúwa. Tó lè fowó ẹ̀ ṣiṣẹ́ f'Olúwa. Bàdúrà bá ń sọ̀rọ̀, ta ló lè dá ọ dúró? Bàdúrà bá ń sọ̀rọ̀, ta ló lè dá ọ lẹ́bi o? Jẹ́kẹ́nu rẹ̀ sọ̀rọ̀ lórí ayé mi o. Bàbá ó yá.
Years mo sì wà lórí bẹ́ẹ̀. Hallelujah. Ilé àṣẹ la wà. 120 years, 150 years. Bàbá yìí, mo dún òdú. Gbogbo òní kú mọ́ ẹ lára. Wọ́n ṣe wà níbí iwájú Olúwa tó wà yìí. Bíbélì wípé ó ti dára, ti dùn tó láti máa gbénú ilé Olúwa. Ó ṣe dá nìyẹn o. Hallelujah. Gbogbo nǹkan tó náà bá fún ẹ nípa láti ṣe nígbàkúgbà tó bá wà wájú Olúwa, níṣẹ́ ni kò fara ṣe, because bàbá ṣẹ̀jẹ̀ ọ̀run ló máa sọ èrè, kì í ṣe ènìyàn. Mo gbàdúrà fún ẹ lórúkọ Jésù, ibi táyé ti rò pé kò jábọ́, ò ní jábọ́.
Àmín Jésù.
Ìrẹ́ lọ́wọ́ ẹni tí ìrẹ́ wà máa jẹ́ kójú tì mí. Ìrẹ́ lọ́wọ́ ẹni tí ìrẹ́ wà máa jẹ́ kọ́tà yọ mí. Mo fẹ́ ọ, mo fẹ́ ọ púpọ̀. Mú nǹkan tó fẹ́ fi gbàdúrà yẹn dání. Lọ́wọ́ ẹni tí ayọ̀ wá máa jẹ́ ojú tì mí. Lọ́wọ́ ẹni tí ire wá máa jẹ́ kọ́tà yọ mí. Mo fẹ́ ọ. Ẹ̀ẹ̀kan péré tó kù tá a máa kọ́ nìyá gbàdúrà tá a máa gbà máa gbàdúrà lè máa gbé máìkì lẹ̀. Ohun tó mú dání, o lè ronú pé ẹ̀ẹ̀mejì, o lè ronú lẹ́ẹ̀kejì. Bí o bá tó kò fi kún. Ìrẹ́ lọ́wọ́ ẹni tí ire wa máa jẹ́ ojú òde yó. Ìrẹ́ lọ́wọ́ ẹni tí àánú wa máa jẹ́ ọ̀tá yọ mí. Mo fẹ́ ọ. Nawọ́ ẹ̀ sókè. Wàá sáré gbàdúrà yìí kí tó gbàdúrà. Olúwa, lóòótọ́ ni Bíbélì wípé ilẹ̀ àánú ẹ̀ kì í ṣú. Wákàtí àti àsìkò tí mo wà yìí, Olúwa, jẹ́ kí àánú ẹ tó tóbi, Olúwa, jẹ́ kó wá mi rí. Fojú àánú ẹ wò mí, nítorí pé ẹ pọ̀ ní ìrọ̀rùn púpọ̀ púpọ̀. Olúwa, ṣàánú mi. Bàbá yẹn ka sáàm kan lẹ́kọ̀ọ́, sáàm yẹn tó yẹ pé ó bá rí mi tí bá jókòó tí bá gbọ́ àwọn sáàm tí mi máa ń lò nìyẹn. Ó ní nǹkan mi tí mò ń lò sáàm oníkíyèsí Psalm 123.
Ó ti dára, ó sì ti dùn tó fún àwọn ará láti máa jọ jùmọ̀ gbé ní ìrẹ́pọ̀.
Ó ti dára, ó sì ti dùn tó fún àwọn ará láti jọ máa gbé rẹ.
Ó dàbí òróró ìkunra iyebíye ilé orí.
Ó dàbí òróró ìkunra iyebíye Dé irùngbọ̀n.
Ó sàn dé irùngbọ̀n. Àní irùngbọ̀n Áárónì.
Irùngbọ̀n Árónì.
Ó sàn sí etí sí aṣọ rẹ̀.
Ó sàn sí etí aṣọ ẹ̀.
Bí èrí Hámónì.
Bí ìrì Hámónì.
Ó sàn sórí òkè Síónì.
Lórí òkè Síónì.
Níbi tí Olúwa gbé pàṣẹ ìbùkún àti ìyè tí kò ní pẹ̀kun.
Ibi tó gbé pàṣẹ ìbùkún àìyè láéláé. Hallelujah. Wá gbàdúrà. Àánú tí kì í tán. Òjò àánú tó bá ní Olúwa rọ̀jò àánú lé mi lórí, òjò máa ń dá o. Tó bá jẹ́ ìrì àánú, sẹ̀rì àánú ẹ lé mi lórí. Ìrì máa mú ara ẹ tutù. Gbogbo ẹ̀ á dẹ̀ ṣe pẹ̀sẹ̀. Ìrì láti ju òjò lọ. Òjò lèèyàn lè mú, wọn ò lè mú ìrì. Bẹ̀rẹ̀ sáàdúrà nígbà. Gbàdúrà, máa gbàdúrà, máa gbàdúrà. Àánú ni kò béèrè. Ojú rẹ̀ náà fi wọ́wọ́ lẹ́yìn ìkórè yìí. Ọlọ́run, mo fẹ́ kó àkópọ̀. Àmì kan lẹ̀.
Mo fẹ́ kó àkópọ̀ káwọn èèyàn kó rí mi, kó rí mi bí ẹni tí ẹ̀yin Ọlọ́run ti ṣàánú fún, kó rí mi gẹ́gẹ́ bí ẹni tí òróró ọ̀ṣọ́fà ń ṣiṣẹ́ nínú ayé ẹ̀, kó rí mi, kó jẹ́jọ́ mi, kó ní òkú Ọlọ́run lára mi, kó rí nínú ìjọ mi, kó rí lára ọmọ, kó rí lára ìyàwó. Òyà sáré gbà wọn ní ìṣẹ́jú 2, ìṣẹ́jú 2 ló kù. Ìṣẹ́jú kan. Àwọn aláàánú kan wà ń tàbí ẹgbẹ́ wọn ò ní wò wá ẹ, wọn ò ní sọ pé ó dìgbà táwọn bá kú ẹ mọ́lẹ̀ kan tó ṣàánú ẹ. Ọlọ́run máa ń ṣe, ó ṣe àánú bẹ́ẹ̀. Ìwọ tó dẹ̀ dúró pé wọ́n ti sọ pé obìnrin ló máa ránṣẹ́ ìránṣẹ́ ẹ lọ́wọ́, ìwọ má gbàdúrà, má dúró de ẹni tó wà lóyìnbó tó ń bọ̀ ní Kétu, tó ń bọ̀, tó máa kúrò ní Kétu, tó ń bọ̀ ní Kòòdú, tó ti wá ránṣẹ́ ẹ lọ́wọ́. Jésù Olúwa wa, Jehovah, Jésù Kristi, Michael mímọ́, aláàánú ni yín.
Kábíyèsí.
Ẹni ẹ̀yin yóò ṣàánú fún àwọn tẹ́yin yóò ṣàánú fún, nítorí tí ẹ pọ̀ ní àánú. Ọlọ́run, ìwọ náà ló sọ nínú ìwé mímọ́ pé bí gbogbo Ísírẹ́lì ṣe pọ̀ tó, àwọn tí wọ́n yóò ṣàánú fún ló ṣàánú fún. Bí Sẹ̀lẹ́síà ṣe tó yìí, bí orílẹ̀-èdè Nàìjíríà ṣe tó, bí orílẹ̀-èdè àgbáyé ṣe tó yìí, gbogbo ọkọ̀ tó wà lábẹ́ òrùlé yìí ní wákàtí tó ń gbóhùn mi lábẹ́ ohùn yìí, gbogbo ọmọ ọjọ́ yìí pátápátá, gbogbo ọmọ ọjọ́ sẹ̀lẹ̀, orúkọ Jésù, jẹ́ àánú ẹ̀ wà wà ní. Adúpẹ́pẹ́ ti ṣe ògo ní forúkọ mímọ́ yín lókè Jésù Olúwa wa.
Àmín, àmín lórúkọ Jésù.
Bí aláyọ̀ wá fi sílẹ̀. Ẹ̀yin akọrin, ẹ máa tíráì kẹ́ máa nípìn irú nǹkan báyìí. Wọ́n kàn jókòó sáyé akọrin lásán. Ó lè náwó rẹ̀ fún Kristi. Òye ajá àdìdì aleluya ńlá kan péré la máa ké. Òye àkékọ́. Hallelujah.
Ká jókòó fowó igbá. Owó igbá. Owó igbá. Owó igbá.
Fi ìbùkún fún Olúwa, ìrẹ́ ọkàn mi. Àti gbogbo tó wà nínú mi, ó ní Olúwa. Jẹ́ ọlá ìlú Elédùmarè. Mi lọ́wọ́ ayé o, onímọ̀ rẹ̀ ẹ fi ìbùkún fún.
Jehovah. Jésù Kristi. Máíkẹ́lì mímọ́.
Ọlọ́run ìjọ mímọ́.
Kábíyèsí.
Bí ètò àti ìlànà rẹ, owó igbá wà níwájú rẹ, Olúwa yà sí mímọ́.
Àmín Jésù.
Ìjọ jẹ́ tẹ̀wọ́gbà níwájú yín.
Àmín.
Gbogbo àpò tó ti jáde, Olúwa fọpọ́ rọ́pò.
Àmín.
Mí sí wa, bùkún wa.
Àmín.
Ṣàánú wa dópin.
Àmín.
Jésù Kristi Olúwa wa.
Àmín. Àmín. Àmín ní orúkọ Jésù.
Ọpẹ́ ló kọ ọpẹ́, ọpẹ́, ọpẹ́. Ọpẹ́ dúró nípa ìjọ mímọ́ ọpẹ́ ní inú ilé.
The Lord is my, I shall not want. The Lord is my shepherd. I shall not want. Yeah.
Ẹ jẹ́ ká jáde ká sọ fún wọn.
The Lord is my shepherd. I shall not want. The Lord is my shepherd. I shall not want.
Hallelujah mẹ́ta látẹnu ọ̀nà. Hallelujah, hallelujah, hallelujah.
Lọ́ba ẹ̀bù jẹ́jẹ́ lọ́ba wa ibi tí Jésù bá wà. Ojú kò ní tiwa, àtòbí jọba. Àtòbí jù lọ́ba. Àtòbí jù lọ́ba fún wa. Ẹ̀rù jẹjẹjẹjẹ lọ́ba wa o. Níbi tí Jésù bá wà, ojú kò ní tiwa, tóbi jọba. Ọba sọ̀rọ̀. Ọba gíga.
Ògo ni fún bàbá, ògo ni fún ọmọ, ògo ni fún Olúwa Ọlọ́run ẹ̀mí mímọ́.
Ó ń bẹ nísinsìnyí, bẹ́ẹ̀ ni yóò sì máa rí ní ìgbà gbogbo ayé àìnípẹ̀kun. Jehovah, Jésù Kristi, Michael mímọ́, Ọlọ́run olùkórè. Èyí ni ọpẹ́ tí àwọn ènìyàn rẹ mú wá ní ọ̀sẹ̀ ìkórè Wednesday ní orúkọ Jésù, yà á sí mímọ́. Má fi eléyìí ṣòpin. Nítorí pé ẹ fi ayọ̀ sin Ọlọ́run ní orúkọ Jésù, ẹ ò ní kábàámọ̀, ẹ ò ní sunkún, ìjọ mímọ́ á sàn yín, ẹ ó dán. Báwo èèyàn bá rí yín, ìṣẹ̀lẹ̀ á mú wọn ṣe. Ayé yóò rí ògo Ọlọ́run lára yín. Ọlọ́run tí máa ń san èrè fún ni lẹ́yìn ìkórè yìí kó fi èrè fún yín. Ayọ̀ yín kò ní lópin. Ìmọ́lẹ̀ Ọlọ́run kó yí yín ká. Ẹ̀rí Ọlọ́run kó di mímọ̀. Ayọ̀ Ọlọ́run kó kún mú yín. Ògo Ọlọ́run kó yọ lára yín. Májẹ̀mú Ọlọ́run fún yín kó wá sí ìmúṣẹ. Bẹ́ẹ̀ ni kó rí ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Àṣẹ ti bàbá, tọmọ, tẹ̀mí mímọ́, sọ̀kalẹ̀ bí àdàbà, kó bá ilé ti ṣàṣẹ Ọlọ́run, kó mú lọ ilé àṣẹ bàbá, kó dé ládé, kó dún kó dùn fún yín, Jésù Olúwa.
Méje f'Olúwa. Hallelujah, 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 hallelujah. Ẹ jẹ́ ká dìde láti kí hallelujah méje méje sórí mẹ́rin àgbáyé. Hallelujah, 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 hallelujah. Hallelujah, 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 hallelujah. Hallelujah, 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 hallelujah. Hallelujah, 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 hallelujah.
Àṣèyí ṣàmọ́dún o. Àṣèyí ṣàmọ́dún ọ̀rẹ́ mi ṣe. Àṣèyí ṣàmọ́dún o. Ẹ ṣé o. Ẹ ṣé o. Ẹ kú ìdìde o. Orí àgbà. Ẹ ṣé o. Thank you very much.
Ẹ ṣé gan, ẹ ṣé lọ́pọ̀lọpọ̀, mo dúpẹ́ lọ́wọ́ yín o.